Ẹ kú dédé wòyí o, ẹ̀yin ènìyàn mi níbikíbi tí ẹ wà tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Orúkọ tèmi ni Fẹ́mi Akínrímisì, ọmọ bíbí ìlú Oǹdó lèmi. Níbi tá a bá sọ̀rọ̀ sí àwa máa ń dúró sí. Mo kí gbogbo wa lápapọ̀, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, pàápàá jùlọ àwa tí a wà lẹ́yìn odi tí ẹ sì ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo kí yín fún akitiyan yín lórí wípé a fẹ́ ja ìjà gbáradì òmìnira ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire kúrò nínú orílẹ̀ ibi tí kò ní èdè tí à ń pè ní Nàìjíríà. Ṣùgbọ́n ó ṣeni láàánú púpọ̀ wípé àwọn kọ̀ọ̀kan nínú àwọn tá a lè sọ wípé a máa fi ẹjọ́ sùn wọ́n dẹni àtijọ́. Àwọn bíi Senior Advocate of Nigeria, Mr. Fẹ́mi Fálànà, tí wọ́n sì ń sọ̀rọ̀ wípé Nàìjíríà wà. Níbo ni ọgbọ́n àti ìmọ̀ wọn lọ? Nigeria expired in January 1, 2014. Mr. Falana, go and learn. Don't deceive yourself and don't be deceived. Àwa ọmọ káàárọ̀ òjíire a mọ̀ wípé Nàìjíríà ti di olóògbé láti January 1, 2014. Èwo lẹ tún sọ, ẹ tún gbẹ́sí lẹ́yìn? Tẹ́ ẹ bá rìn kẹ́ ẹ bá wa, ẹ máa sáré wá bá wa ni. À ń sọ fún yín ní wákàtí ọ̀wọ̀ yìí wípé ó tó gẹ́, ẹ yé polongo Nàìjíríà mọ́. Ẹ̀yin tẹ́ ẹ wà ní ibi tí a ń pè ní orílẹ̀-èdè káàárọ̀ òjíire, a ní èdè wa, ní àṣà wa, a sì ní orílẹ̀ títí wa. Ìyẹn là ń pè ní ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Oòduà. Àníṣe wọ́n ní bí egungun bá fi 20 ọdún jó tí ò rówó mú wálé, tí ò sì tún lérò lẹ́yìn, ẹ jẹ́ ká pa egungun yẹn tì, ká gbé gẹ̀lẹ̀dẹ́ lárugẹ. Èwo lẹ tún sọ tẹ́ ẹ sọ pé Nàìjíríà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àmì orúkọ tí ò ní ìtumọ̀, orúkọ tí ò lédè, tí ò láṣà. Àní kí lẹ̀ ń wò kó tó di pé amalgamation expire ní 2014? Gbogbo ẹ̀yin onírọ́, gbogbo ẹ̀yin onídán, gbogbo ẹ̀yin olè tẹ́ pera yín ní pé ẹ jẹ́ aṣíwájú, aṣíwájú òṣì, aṣíwájú ìyà nìyí. Àwọn tí wọ́n wà lẹ́yìn yín wọ́n ń jìyà, ẹlẹ́yìn síwájú, iwájú wo lẹ̀ ń ṣí? Ẹ jọ̀ọ́, ẹ kúrò, ẹ yé fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Kò sí ohun tó ń jẹ́ Nàìjíríà. Olè lẹ fi ń jà. Ìbò tẹ́ dì ní 2015, olè lẹ fi jà. Eléyìí tẹ́ dì ní 2019, olè lẹ fi jà. 2023, kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Oòduà. Ẹ gẹ́gẹ́ bí Àràbá ti ń sọ wípé àwọn náà ní plan fún àwọn ti tèkó, àwa ọmọ káàárọ̀ òjíire a ní plan fún ẹ̀yin tẹ́ jẹ́ pé ẹ pera yín ní ọmọ káàárọ̀ òjíire tẹ́ ń polongo Nàìjíríà. A ní plan fún yín. Owó tí ẹ̀ ń jí, owó tí ẹ ní, àmọ́ tẹ́ fi ṣe, àmọ́ ibi tó wà. Ẹ rántí 1966 wẹ́ẹ̀ tiẹ̀ ó tún bọ̀. If you don't learn from history, history will learn from you. We are not advocating violence, at least I am not. But in the contraption we call Nigeria tó ti di kill or be killed, èmi ò ní tẹ́jú sílẹ̀ wípé kí tòbótòbó kó wá ṣe kíni, kó wá tọwọ́ bọ̀. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín, tẹ́ pé ara yín nílẹ̀ káàárọ̀ òjíire, tẹ́ nífọ̀n, tẹ́ lé kan níbẹ̀, tẹ́ nílé, tẹ́ lọ́nà síbẹ̀, ẹ jẹ́ ya padà lẹ́yìn Nàìjíríà, kẹ́ ẹ wá mú line, kẹ́ ẹ wá mú nọ́mbà. Nítorí pé gbogbo yín, àti former senator o, àti former House of Rep o, àti present senator o, àti present House of Rep o, àti ọba o, àti ìjòyè o, gbogbo yín lápapọ̀, ẹ kéré sí nọ́mbà wa. A máa sọ fún yín, ẹ máa gbà, ẹ máa mọ̀, ó máa yé yín, ẹ máa ẹ dà mọ̀, ẹ dà mọ̀ nílẹ̀ Yorùbá, ẹ dà mọ̀. Ẹ̀yin tẹ́ ń fi ìyà jẹ àwọn tí wọ́n ń ṣiṣẹ́, tẹ́ sọ iṣẹ́ wọn, tẹ́ sọ ọ́ dìṣẹ́, tó jẹ́ olè nìkan la rí yín sí. Ẹ pera yín senator, ẹ pera yín House of Rep, ta lẹ represent? Àníṣe ọjọ́ tá a máa sọ fún yín pé ó tó gẹ́, Àbújá tẹ́ wà, ẹ represent wa ń bẹ̀, à ń ka ọjọ́ fún yín ni. Níjọ́ tá a bá sọ, ẹni bá tún lọ sábùjá lára yín nínú yín, kó mọ̀ wípé Àbújá ni kóun ya dúró sí, torí àpadàbọ̀ Oòduà kò ní ṣe é kó. Àmọ́ pé ẹ̀ ní gbọ́, ẹ̀ sì ní gbà tó mo gbọ́ yàtọ̀ sí mo gbà.
Mo gbà yàtọ̀ sí pé mo máa múṣẹ́. A máa pẹ́ ní gbọ́ bọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ yín bí ọ̀rọ̀ àjàntálá ni. Ṣé ẹlẹ́ẹ̀ní gbọ́n ni? A máa kọ́ yín lọ́gbọ́n. Ẹ̀yin senator, a máa kọ́ yín lọ́gbọ́n. Ẹ̀yin ọba, a máa kọ́ yín lọ́gbọ́n. Ẹ̀yin ìjòyè. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ní gbọ́, tẹ́ ẹ lẹ́ẹ̀ní gbà, a máa kọ́ yín lọ́gbọ́n. Àbámà náà sọ pé ó máa gbẹ̀yìn ọ̀ràn, àbámà máa gbẹ̀yìn ọ̀ràn yín. Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, tẹ́ ń fìyà jẹ àwọn aráàlú, tẹ́ ń jí wọn gbé, tẹ́ ń sin màlúù. Torí a mọ̀ pé àwọn Haúsá tí wọ́n jíyàn gbé, tí wọ́n jíyàn pa, a mọ̀ pé àwọn kọ́ ni wọ́n ní àwọn màlúù wọ̀nyí, wọn àdédé kọ́ màlúù wá látòkè ọya wá sí odò ọya. Ẹ̀yin former general, ẹ̀yin former admiral, a mọ̀ ẹ̀yin tẹ́ ń sin màlúù nínú yín. A ti gbé odò ọya kọ́ yín lọ́rùn.
Ìwà lọ́kàn balẹ̀.
Bẹ́ẹ̀ kẹ̀, eegun tá a bá fi há ajá lọ́rùn, ajá ò kì í jẹ́.
Ìwà lọ́kàn balẹ̀.
Mo dánu dúró ń bẹ̀ yẹn ná. Now, sí àwa tá a jẹ́ ọmọ káàárọ̀ òjíire tí ọ̀rọ̀ yìí ká wa lára, tá a sì ń gbìyànjú láti jàjà àgbà ìgbà òmìnira yìí, bẹ̀rẹ̀ láti orí Professor Banji Akíntóyè, àwọn tá ẹ kó jọ láti jàjàgbara yìí, wọ́n gbọ́dọ̀ ṣe tán láti bá gbogbo ẹgbẹ́ mi yòókù ṣe, nítorí pé wọ́n ní àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, a máa jọ ṣe ni. Ntẹ́ bá ní ẹ máa mú sílẹ̀, táwọn míì bá ní ẹ máa mú sílẹ̀, àjọṣe ni. Wọ́n ní kárìn kó yẹ ni. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà, ìlànà wà, bẹ́ẹ̀ ni Yorùbá United wà, bẹ́ẹ̀ ni Agbárí wà, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹgbẹ́ yìí, ẹ gbọ́dọ̀ ṣe tán láti bára yín ṣe papọ̀. Kí kálukú gbogbo wa pátápátá ká fọwọ́sowọ́pọ̀, ká ṣe tán láti dìjọ ṣiṣẹ́, ká ṣe iṣẹ́ yìí. Ẹ wo nǹkan táwọn Ìgbò ń gbé dánwò, òyìnbó làwa sì ń sọ o. Ààbò tó mẹ́hẹ, ẹ mọ̀ wípé àwọn gómìnà náà wà nídìí ẹ̀, ẹ mọ̀ wípé àwọn ọba náà wà nídìí ẹ̀, ẹ má jẹ́ àtànra wa. Ẹ mọ̀ wípé àwọn ọlọ́pàá náà wà nídìí ẹ̀, ẹ mọ̀ wípé àwọn ológun náà wà nídìí ẹ̀. Tẹ́ ẹ bá jẹ́ kán pa yín kẹ́ ẹ kàn kú tú ẹ, ó kù sọ́wọ́ yín. Ní tèmi, èmi ò ní gbà. Àìsínbẹ̀ òun làì bá wọn dá sí. Yorùbá World Congress, ẹ gbọ́dọ̀ fi gbogbo àwọn ẹgbẹ́ yòókù sílẹ̀ kẹ́ nípa ẹ̀ bá wọn ṣe o. Gbogbo wa la máa bára wa ṣe. Ẹjọ́, mo fìyọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo wa, mò ń bẹ̀ wá ní gbogbo wa la ní pride. Ẹnìkan ò sì máa gbogbo kìíní ìtàn, a máa dìjọ ṣe ni, ẹjẹ́ àjọ ṣe, ká dójú tẹlẹ́gàn, ká dójú ti àwọn ọba, ká dójú ti àwọn ìjòyè tán sọ pé kò ní ṣeé ṣe. Àwa mà kó ti ṣeé ṣe, n tó bá máa gbà la máa fún. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ̀yin ènìyàn, lọ́tún lósì, lọ́kùnrin lóbìnrin, ní Europe, ní UK, ní Canada, lamẹ́ríkà, ní Afghanistan, ibikíbi tá tó wù ká wà káàkiri àgbáyé, àwa ọmọ káàárọ̀ òjíire, a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ká ṣiṣẹ́ yìí ni. Ẹ má fi sílẹ̀ fẹ́ nìkan, ẹ má ní pé kólúkálukú lọ máa ṣe tiẹ̀, ìyẹn ò ṣeé ṣe.
Iná ní lọ́rùn àṣà ń pé.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o. Ẹ wo ìkúnlẹ̀ abiyamọ, ìdọ̀bálẹ̀ mi, wọ́n ní tí gbogbo ẹ̀ṣẹ̀ tí aláǹgbá bá ṣẹ̀, ìdọ̀bálẹ̀ ló fi ń tan. Ẹ gbọ́ tèmi má ti yín. Ẹ jọ̀ọ́, mo máa pe ìpàdé kan, ìpàdé àpérò fún gbogbo àwa tó jẹ́ wípé a jẹ́ ẹgbẹ́ tá ń làkàkà wípé kò lè ṣeé ṣe fún àwa ọmọ Yorùbá, pàápàá jùlọ àwa tá wà lẹ́yìn odi, tá à ń fi nǹkan kan ránṣẹ́ sílé, tá à ń kẹ́dùn àwọn tá wà nílé. Ìpàdé nígbà bá pé orí Zoom ni, Màá dẹ̀ fẹ́ kí gbogbo wa ká tiẹ̀ wá, ká tiẹ̀ kọ́kọ́ wá ná, kí ló dé, báwo, ọ̀nà wo ni ká gbé gbà? Ẹ jọ̀ọ́, ikọ́ kan ló fẹ́ máa wú mi o, ṣùgbọ́n irọ́ ni wọ́n ń pa.
Má parun tí wá mọ́lẹ̀.
Máa filé wa jáde. Ká má fi Boko Haram tì wá mọ́lé.
Tí wá mọ́lẹ̀.
Ká má fi Boko Haram lé wa jáde. Ẹ̀yin ọmọ Oòduà, kájọ bá dùnnú kalẹ̀, ká fi ire padà sílé níbikíbi tí a wà lórílẹ̀‐èdè àgbáyé.
Sọmọrí tẹ̀wé.
Orílẹ̀‐èdè Oòduà dọwọ́ yín.
Dùn kalẹ̀.
Ẹ̀yin ọmọ Ifẹ̀, ẹ̀yin Ìjẹ̀bú, ẹ̀yin Ẹ̀gbá Aláké, ẹ̀yin Ìjẹ̀ṣà, mọ́dù ọmọ Apànàdà, ẹ̀yin Oǹdó Ẹ̀gìn, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká ṣe iṣẹ́ yìí, ká gbélé Yorùbá lárugẹ, àníṣe kájọ dígbò bá wọn jà. Àwọn mọ́là, àwọn Fúlàní tí wọ́n fi Ṣàgámù ṣe Mẹ́kà, ẹ jẹ́ ká lé wọn jáde kúrò ńbẹ̀. Àbọ̀dé ni wọ́n, ẹbọ ìdè ni, ẹ má jẹ́ kán dè wá. Ọba Àkárìgbò Ìjẹ̀bú Rẹ́mọ, ọba Awùjalẹ̀ Ìjẹ̀bú Òde, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀nà tí àwọn Fúlàní àti àwọn Haúsá tí wọ́n ti fi èyí tí í ṣe Ìṣàgámù àti Ìjẹ̀bú Òde tí wọ́n ti fi ṣe Mẹ́kà. Ẹ jẹ́ ká gbọ́nà tá a máa fi lé wọn jáde. Àníṣe ìbá tí Sábó bá ti gbà, ó ti tó. Àní káàtì ẹ̀ kúrò ní Sábó pàápàá, ká lé wọn jáde kúrò ní Sábó, ká padà síbi tá ti ń bọ̀. Ẹ ṣe á ṣe é ṣe fún wa, àwa ọmọ Oòduà. Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni o, kájọ bára wa ṣe. Wọ́n ní àjèjì ẹwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ báyìí la fi ń sọ àyà. Ẹ jẹ́ ká fi àgbájọ ọwọ́ sọ àyà, ká má dàbí ti àwọn àgbà tí wọ́n gbé dáyà tí wọ́n lè gbé dórí mọ́, tá à ń pè ní àgbàyà. Tá a bá sọ pé àwọn kan àgbàyà, wọ́n á máa bínú. Àgbàyà ò kì í ṣe èébú, àgbà tó gbé dáyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Àgbà tó gbé dáyà, ẹ jẹ́ ká kí wọn, ká kí wọn kú ewu, ká kí wọn kú rọ́jú, ká kí wọn kú try.
Owó rọkùn pẹ̀lú ràlàfíà pẹ̀lú rí ara.
Àwọn àgbà tí wọ́n ti gbé dáyà, ẹni pé kán lọ jókòó, kán lọ sinmi. Àní ó kókù sí ọwọ́ àwa ọ̀dọ́, àwọn ọ̀dọ́ 50 and under, àwọn náà máa ja ìjà yìí. Ẹ̀yin àgbà ń tẹ́ ní tẹ́ fi ń ṣe àgbà, ẹ gbé síta. Bójógèdè ni, ewé àtegbò, àdúrà òun ni kẹ́yìn àgbà kẹ́ fi ran àwọn ọ̀dọ́ lọ́wọ́. Àṣeéṣe. Ẹ jọ̀ọ́, níbikíbi tẹ́ bá ti rí fídíò, ẹ share ẹ̀, ẹ bára wa sọ̀rọ̀. Ó ń dùn mọ́ mi ni o. Àníṣe Empire Usman Dan Fodio, ṣe mọ̀ òpin ti ń dé bá.
Èdùmàrè nìkan ló rọ́kàn tó wá nínú. Ó mọ̀ pa wá.
Yorùbá ò dìtẹ̀ sọmọ ẹnì kan ṣàn à ní pé kẹ́ni ní kó má jẹ, à ní pé kí ẹni tí ò ní kó lọ febi sùn. Ṣùgbọ́n má fokó mi dọ́nà, ọjọ́ kan náà máa ń ṣòfin ẹ̀. Ó tó gẹ́ fún Boko Haram tí wọ́n fẹ́ wá sí ìsàlẹ̀ odò Ọya, tí wọ́n fẹ́ wá máa ṣọṣẹ́, ààyè ò sí bẹ́ẹ̀ fún wọn. Ẹ má gbà. Ẹ jẹ́ kí n wá fi kí n tó parí fídíò mi, ẹ jẹ́ kí n ránṣẹ́ sí èyí tí í ṣe Sultan Sokoto tó sọ wípé ẹni bá fẹ́ bá Boko Haram jà, pé ẹlẹ́dàá òun náà fẹ́ bá jà wẹ́, a máa bá ẹlẹ́dàá ẹ̀ jà, á sì máa pa ẹlẹ́dàá ẹ̀yìn run ni. Nítorí pé kí ni, ààyè ò ní sí fún àwọn Boko Haram. Ẹ bó bá ṣe wù yín ní kẹ́ ẹ máa ṣe ra yín lókè ọya, ṣùgbọ́n lódò ọya níbí káì, ẹni kò mọ ẹni máa ò kó wàhálà bá yín. Ẹ̀yin Haúsá àti Fúlàní a ti tẹsẹ̀ bọ́ ṣòkò kan náà. Wọ́n ní pé kán jẹ́ kíyàwó kó na ọmọ ọkọ kọ́rọ̀ wá sọra ẹ̀. Ẹ̀yin tí ẹ jẹ́ senator, Tẹ́ wà lábùjá, ẹ̀yin tẹ́ jẹ́ member house tẹ́ wà lábùjá, tá à ń sọ fún yín wípé ọjọ́ tá a máa sọ fún yín pé ẹ kì í represent wa níbẹ̀ mọ́, ó ti súnmọ́lé o. Ẹ yá máa pack ẹrù yín lábùjá. If you are not for us, you are against us. If you are against us, we will do everything to stop you and defend ourselves. We will not let you liquidate our life. Enough is enough. The anger of our land will be upon you all. So be it. Ẹ ṣé.